A gba ọ̀pọ̀lọpọ̀ àwọn reports. Àwọn report tá a dẹ̀ gbà yẹn, kò ń ṣe pé àwa fẹ́ dá ẹjọ́ kankan pa ẹ̀, ṣùgbọ́n mo máa ń tẹnumọ́ kinní kan fún yín lórí ètò yìí ni wípé a mọ ẹnikẹ́ni tó tiẹ̀ ń wo program wa, a dẹ̀ mọ gbogbo apá ibi tí ọwọ́jà ètò yẹn ayé tó lè jáde, a mọ irúfẹ́ ẹni tó lọ́n lè ní kó rí program yẹn wò. A lè rí ìkan nínú àwọn governors, because everybody ló wà lórí social media láyé òde òní. A lè rí kan lára àwọn governors wa ní Nàìjíríà, especially àwọn governors wa nílẹ̀ Yorùbá, tó máa gbọ́ program yẹn.
Nílẹ̀ Yorùbá.
A lè rí kan lára àwọn tó jẹ́ aláṣẹ ní Nàìjíríà tó jẹ́ pé ó máa gbọ́ program yẹn. Ẹ jọ̀ọ́ o, lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí tí mo bá ń sùn, ẹ̀yin tẹ́ máa ń pè mí tí mo bá ń sùn lọ́wọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ tòsí sìn. Orí ètò ilẹ̀ máa pè sí. Ẹ jẹ́ ká jọ sọ gbogbo ẹ̀ lórí ètò. Whatever tó bá ń dùn yín lọ́kàn, ẹ jẹ́ ká sọ lórí ètò. Mo láà gba àwọn report kan bẹ̀tẹ̀. Àwọn report tá a gbà, kò ń ṣe ojúṣe tiwa ni láti dájọ́ fún anybody.
Bá a ṣe máa ń sọ ní iléeṣẹ́ QH Radio.
Bá a ṣe máa ń sọ ní iléeṣẹ́ QH Radio, tiwa kan ní pé ká sọ bí àwọn èèyàn ṣe sọ. Tá a bá ti sọ bí wọ́n ṣe sọ, àwọn aláṣẹ máa gbọ́ bó ti yẹ kán gbọ́. Àwọn náà máa wá take necessary action lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé tí máa ń parọ́, ẹ máa já mi o.
Ọ̀rọ̀ yín yé mi lótú.
Àwa ò sí nínú aláṣẹ. Ibi tá a ti ní àṣẹ, òun náà níléeṣẹ́ QH Radio tó jẹ́ tiwa. Ṣùgbọ́n tá a bá rí ohun táwọn aráàlú ń pariwo jáde, a gbọ́dọ̀ bá wọn sọ. Tá a bá rí nǹkan tí àwọn aráàlú ń sọ tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ò lè gbóhùn tiwọn,
Nítorí pé orí media ni wọ́n á ti tètè gbọ́.
Ni wọ́n á ti tètè gbọ́.
Àgàgà jùlọ lórí rédíò.
Lórí rédíò.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
A wá rí pé nǹkan kan bẹ ó ń dùn àwọn èèyàn kan lọ́kàn lórí ikú Mohbad yìí. A gbọ́dọ̀ gba ẹnu wọn bá wọn sọ, torí àmọ̀ pé táwa bá sọ, àwọn èèyàn máa tètè gbọ́.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ wo ọjọ́ kan tí mo sọ fún yín nígbà tí wọ́n ní Ṣèyí Tinubu fún ọmọ Mohbad ní 15 million.
Ọmọ Mohbad ní ₦50 million.
Mo ní, ẹ̀yin èèyàn, ẹ lọ fọkàn balẹ̀, ìdájọ́ òdodo máa wá lórí ikú Mohbad. Àwọn èèyàn ní kí ni mo rí? Mo ní nǹkan tí mo rí ni wípé ètò mú ọmọ president, ètò mú tó èmi tó ti wọlé.
Èmi tó ti wọlé.
Anyway, ẹ̀yin èèyàn ṣáà má gbàgbé, anybody tó bá ti post pé kẹ́ wá bòun ra nǹkan kan, ẹ jọ̀ọ́, ẹ má patronize wọn o, ṣe gbọ́? Because a máa busy and lè máa block gbogbo wọn bẹ̀.
Àwọn tó bá sọ pé kẹ́ bá kẹ́ ra MTN card, kẹ́ ra Airtel Tigo, kẹ́ ra anything, kẹ́ purchase àwọn, Ẹ má bá wọn ra o.
Àwọn tó bá ní kẹ́ ra MTN card, ẹ gbà pé 419 ni wọ́n o. Ellen Boateng 419, Ellen Boateng 419. Anybody bá ti ń post pé kẹ́ bóun ra kan, 419 ni wọ́n. Now, kọ́ má distract nǹkan tá à ń sọ. A wá sọ pé n tó mú Ṣèyí Tinubu tó fi lè fi ₦15 million ránṣẹ́ sí ọmọ Mohbad, mo sọ kí nǹkan fẹ́ yìnyín jọ yìí, mo ní ká ẹ lọ fọkàn balẹ̀. Mo ló túmọ̀ sí pé president wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ Mohbad. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà tí bàbá tí wọ́n ṣe campaign, wọ́n promise kínní kan, wọ́n làwọn máa dáàbò bo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
àwọn ọ̀dọ́ ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn ti fún ọmọ Mohbad ní 15 million.
fifty million naira báyìí.
Ìdájọ́ òdodo ni bàbá máa fún wa. Tá a bá ń sọ̀rọ̀ pé ìdájọ́ òdodo, ìyẹn ò tí ì sọ pé bóyá ẹni báyìí ló pa Àbẹ́ni báyìí kọ́ ló ṣe.
Àbẹ́ni báyìí kọ́ ló ṣe.
Ṣùgbọ́n tá a mọ̀ ni pé tó bá jẹ́ pé èèyàn ló pa Mohbad, wọ́n máa bá wa mú un. Kò dẹ̀ ní lọ láì jẹ̀yà. Ṣùgbọ́n àbùkù ibẹ̀ ni pé ká máa ní ẹni báyìí ló pa, ẹni báyìí ló pa. Ìbéèrè tán máa béèrè ni pé ṣoṣojú ẹ̀ ń gbà tó ń pa. So lórí ọ̀rọ̀ ti Naira Marley àti Sam Larry, ní tá a ṣe máa sọ díẹ̀ ń pa ẹ̀ ni pé àwọn ọlọ́pàá ti gbé yẹn jáde openly. Naira Marley àti Sam Larry náà ti fi ti ara wọn gbọ́ wípé ẹnìkan kọ́ ló máa fẹ̀sùn yẹn kàn wọ́n mọ́. Òun náà ni pé wọ́n sọ pé Sam Larry ó pe nọ́ọ̀sì wá, wọ́n dẹ̀ sọ pé Naira Marley pe nọ́ọ̀sì wá. Wọ́n ní ẹ̀sùn táwọn mú wọn fún, táwọn dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí.
For now.
For now tí wọ́n jẹ́rìí lé lórí.
Wọ́n jẹ́rìí lé lórí, bẹ́ẹ̀ ni.
Wọ́n lòun ni pé wọ́n ti bully ọmọ yẹn púpọ̀ jù.
Assault àti bully.
Assault àti bully.
Púpọ̀ jù, bẹ́ẹ̀ ni.
So tí ò bá jẹ́ pé àwọn ọlọ́pàá tí wọ́n láṣẹ láti lè sọ̀rọ̀ ẹ̀ ti sọ, àwa ò ní sọ.
Àwọn ò ní sọ, bó tẹ̀ jẹ́ pé àwa náà ń rí kiri.
Àwa náà ń rí.
Àwọn ò lè sọ.
Ṣùgbọ́n torí pé àwa ò sí ń bẹ̀. Ayébọ̀bọ̀ dẹ̀ sọ̀rọ̀ kan lórí ètò lánàá.
Ẹni Mohbad gangan ẹ ló ti mú ìwádìí rọrùn fáwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni, mo sọ látijọ́ Monday.
Ṣé Monday ni?
Bẹ́ẹ̀ni.
Àná náà ni Monday.
No, Monday ọ̀sẹ̀ tó kọjá lọ.
Ṣé tó kọjá lọ ni?
Monday mo sọ, Monday mo sọ, Tuesday pé
Because ọ̀pọ̀lọpọ̀ fídíò ló ti ṣe.
Ló ti ṣe, àtorin tó ti kọ.
Àtorin tó ti kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wúrú orin kan tó kọ pé abẹ́rẹ́ máa lọ kọ́nà okùn tó dí, ó dojú àlá ká tó ríra wa.
kó tó dé, ó dojú àlá Bẹ́ẹ̀ni.
Tí n bá máa ń gbọ́ hip hop ni, èmi ò bá ti pariwo jáde tipẹ́ o. Bẹ́ẹ̀ èèyàn, ẹ bá wa bu Mohbad so o.
Irú ìtumọ̀ orin Bẹ́ẹ̀ni.
Ó ń kọrin kan tẹ́pọ̀rin yẹn ò yé mi o. Gbogbo àwọn orin bíi pé nígbà tó ń bá kú tán làwọn èèyàn máa mọ iye òun.
Tó ń bá kú tán, mọ iye òun.
Ìgbà tí wọ́n bá lé òun, tó tán bá ti lé òun dáhùn làwọn èèyàn máa sunkún.
Down.
Ẹ̀yin fans ẹ má sunkún púpọ̀ jù.
Gbogbo ẹ̀ ló fi kọrin.
Torí Ṣùgbọ́n ẹ jẹ́ ká agree bí ọ̀rọ̀ tí pásítọ̀ kan sọ, wọ́n náà rí i pé gbogbo èèyàn pátápátá ló fail Mohbad. Mo ní bàbá ẹ̀yin tẹ́kàn fi kún ni pé àwọn tó ń gbọ́ orin ẹ̀, wọ́n náà mọ̀ ti pass message, ṣùgbọ́n ní kankan ò kọ́ bí ara sí.
Ǹjẹ́ olóòtú, ẹjọ́ mọ̀ mi, ṣáwọn tó ń gbórin ẹ̀ nìkan ni? Àwọn òbí ni wọ́n fail Mohbad àtàwọn tó súnmọ́.
I know, ah, ẹ pé Number one.
Tẹ́báláwa tá à ń gbórin ẹ̀, èmi ń gbórin Mohbad dáadáa. Ariwo lè fẹ́ pa tó fẹ́ dọ́dọ̀ Mohbad.
Ó yé mi. Ṣé ẹ mọ̀ pé tí bàbá yẹn mean, òun lọ̀rọ̀ tí pásítọ̀ Túndé Bákàrè sọ.
Bákàrè sọ, ẹni tó dẹ̀ fail ẹ̀ jù ó ní Prime Boy.
Wọ́n nígbà- Bẹ́ẹ̀ ni. Òun ni Prime Boy.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nóòtẹ̀ ẹ
Èmi ò sọ pé mi ò sọ pé Prime Boy ló pa o.
Yes, bẹ́ẹ̀ ni, tọ́lá máa sọ̀rọ̀ A máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyá Prime Boy.
Ó fail ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí ìyá Prime Boy sọ jáde, òun gangan la máa kọ́kọ́ treat now. Àwọn ọlọ́pàá ti wá bẹ̀rẹ̀ ìwádìí wọn, wọ́n dẹ̀ ti ka gbogbo ibi tí wọ́n àbọ̀ ìwádìí wọn, wọ́n ti kà fún everybody. Ibi tí wọ́n ṣe ìwádìí dé, wọ́n ti gbé jáde. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ti Prime Boy tá à ń sọ yẹn. Ìyá rẹ̀ pariwo kan jáde. Ariwo yẹn, òun ni mo máa kọ́kọ́ sáré jẹ́ kẹ́ ẹ gbọ́.
Kì í ṣe pé olóòtú àbí iléeṣẹ́ kiri a lè sọ jáde, ṣùgbọ́n kẹ́ ẹ fi tí ara yín gbọ́.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé a lè sọ Kò ń ṣe pé a lè sọ.
káwa àti yín ká tó wájọ gbé yẹ̀wò. Bẹ́ẹ̀ni.
Kó tó nípa máa discuss nípa ẹ̀, kó tó nípa máa discuss nípa ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ play ẹ̀ fún yín ná.
Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ̀yin mo ní bá sọ̀rọ̀, ẹ̀yin abiyamọ tòótọ́ ni mo ní bá sọ̀rọ̀, torí tí mo yẹ jáde o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi o. Ìyábọ̀ Òjó, bóyá ń lọ tó ń bọ̀, ọ̀nà ò ní jí mọ́ ẹ o. Ayé ò ní gbọmọ lọ́wọ́ ẹ. Ìyábọ̀ Òjó, jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Mo mọ̀ pé ó máa ń sọ òótọ́ ló máa ń sọ. Ayé ò dẹ̀ ní gba pọ́lọ́ ẹ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ìyá Prime Boy ló ń sọ̀rọ̀ o. Ìyá Prime ní o, ẹ jọ̀ọ́ o. Mi ìfẹ́ mi ní ẹni tí o. Mi Kankan o.
Ẹ nóòtù ọ̀rọ̀ yá yìí o.
Ọmọ àtàpátá dìde ni mí. Ìtorí ẹ̀ mo yẹ káwọn ọmọ mi ní bí èèyàn ṣe ní ìtẹ́lọ́rùn gbogbo nǹkan tó bá ní. Ṣòye yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo nídìí ìrànlọ́wọ́ yín. Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ mi. Ẹ má jẹ́ káráyé di ẹrù tí ò ṣe tèmi lé mi lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Jẹ́ àkọ́ṣẹ́ mi ní Prime jẹ́. Ẹ má jẹ́ fojú sunkún, ẹ má yẹ kó fọmọ mi dígun. Ẹ jọ̀ọ́, Hamzat, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Ẹ jọ̀ọ́, mo nídìí ìrànlọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ̀mí fojú sunkún ọmọ. Ọmọ yóò ní jẹni tán wọ. Ẹ jọ̀ọ́, mi ìná ọmọ tó lè ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, nítorí mo bá ní gangan ikú ẹ̀dùn èmi gangan.
Ẹ máa note ẹ, ẹ má gbàgbé.
Ikú ẹ̀dùn àwọn méjèèjì, kò sẹ́ni tó lè ràn wọ́n mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, torí Ọlọ́run.
Ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀.
Ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Ìrẹsì ni mò ń tà o, mi kọjá àyè mi o. Ẹnu ọ̀nà lèmi dẹ̀ ni mo ti ń ta, ọmọ mi ò kọjá àyè mo mi ìlẹ́ni tó ń pààyàn nínú rọ mi. Mo bá ní tẹ́lẹ̀ ń sọ yìí, èmi àti ẹ̀ lájọ́ ń gbé pẹ̀lú àwọn ọmọ mi. Ẹ lọ béèrè, kẹ wá ságbó wa, kẹ wá béèrè. Èmi ni èmi àti wọn ní 24 hours lájọ máa wà bí ibi tí mo ti ń ta oúnjẹ ń ta bí. Mo bá ní ló kan ọbẹ̀ fún mi. Ìgbà káfíńtà òun ló kan ọbẹ̀ fún mi, òun àtàwọn Ibrahim lọ́jọ́ kan ọbẹ̀ fún mi. Ẹjọ́, ṣé kó ọmọ náà ló máa wúlò fún mi àbí Ibrahim ló fẹ́ wúlò fún? Àwọn èèyàn ti fi Mohbad dá mi lóró, wọn jẹ́ kí n jèrè ẹ̀, wọn jẹ́ jèrè iṣẹ́ wàhálà tó mo ṣe lórí ẹ̀, tó ṣe àsìkò tó bá máa ràn mí lọ́wọ́, òun ló mú Mohbad kúrò. Ẹ má jẹ́ tún gbà Ibrahim lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kó gbà Ibrahim lọ́wọ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yà bíi àwọn, ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ Prime, ẹ jọ̀ọ́ o. Hamzat àti ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi o. Ìyábọ̀ Òjó, ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi, ẹ jọ̀ọ́. Ẹ ráyò ní gbọmọ lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi lórí Ibrahim, ẹ jọ̀ọ́ o. Mo pè yín o, mo pè yín o mi.
Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, mo sọ kinní kan fún yín pé agbára táwa ní ojú ibi ẹnu lọ la fi máa sọ pé nínú ẹgbẹ́ wa.
Tí wọ́n pè ní Freelance and Independent Broadcasters Association of Nigeria, wọ́n ní tó bá ní up fibre àní power of the tongue. Ẹnu tá a ní, agbára tá a ní, òun lẹ́nu ṣẹ́ẹ̀dẹ̀ rí ẹnu yẹn gan, àwa ò ní fi sọ̀sọ́kùsọ.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ tí ya Prime Boy sọ, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ ṣe, olóòtú. Ní alákọ̀ọ́kọ́, a máa rí pé nínú àwọn ọ̀rọ̀ tí ìyá Prime Boy sọ, a máa rí pé ó mọ Mohbad, ó mọ̀ dáadáa, ó mọ̀ láti irun orí dé ìkànnì ẹsẹ̀.
Dé ìkànnà ẹsẹ̀.
Kì í ṣe pé ọmọ tó ṣẹ̀ mọ̀ nísìn. Torí tá a bá gbọ́ nínú ọ̀rọ̀ tí Prime Boy sọ ńgbà tó lọ sí police station.
Ẹ máa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí àtúrà, máa ṣojú òpó lẹ́ o. Ẹ máa dá sí ẹ ti gbọ́rọ̀ ya Prime Boy, ẹ máa dá sí o.
Ó sọ Nígbà nínú ọ̀rọ̀ Prime Boy ní police station tó ń sọ̀rọ̀, ó sọ wípé òun àti Mohbad, àwọn ti kékeré bẹ̀rẹ̀, àwọn jọ máa ń jẹun pọ̀ ni.
Ìyẹn ọ̀rọ̀ tí Prime Boy fúnra ẹ̀ sọ́ngbà yẹn.
So tá a bá gbọ́ nínú ẹkún tí ìyá Prime Boy sún jáde nísìnyí, ẹ máa rí pé ó mọ Mohbad láti kékeré píníṣín ẹ̀ tó fi dàgbà ni. So nínú ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yìí, ipe òun ti lose Mohbad tó ti kú, ká má jẹ́ kóun tún lose ọmọ kejì. Èmi ẹ nínú ọ̀rọ̀ ìyá yẹn, ẹ máa rí pé ara bíamọ ló ń ta tó fi sọ̀rọ̀ jáde. Bẹ́ẹ̀ ni, torí ọmọ wà látìmọ́lé, kọ́lọ́mọ jẹ́ kí wọ́n fi ẹ̀sùn tí ì ṣe tèèyàn kan fi kàn yàn. Ṣùgbọ́n kí ìyá Prime Boy kó ní sùúrù, ṣe bó lọ́lọ́run, kó gbójú lọ́lọ́run, kó sì máa fàdúrà sí i. Ihun tí ò kí ń ṣẹrù Prime Boy, àwọn ọlọ́pàá Nàìjíríà wọn lè dílé lórí, torí ibi tọ́rọ̀ investigation Mohbad dé àti àwọn nǹkan tá a ti rí tó ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pẹ̀lú tọ̀nà àwọn ọlọ́pàá, ó yẹ kọ́kàn wọn balẹ̀ 100% wípé ihun tí ò kí ń ṣẹrù Prime Boy, tí ò bá ti mọ̀ nǹkan kan, tí ò bá ti lọ́wọ́
Pé tí Prime Boy ò bá ti mọ̀ wọ́n máa padà yọ sọ́tọ̀.
Wọ́n á yọ sọ́tọ̀. Tí ò bá ti lọ́wọ́ ńbẹ̀, tí ò lọ́wọ́, tí ò lẹ́sẹ̀ ńbẹ̀, tí ò mọ̀ ń pẹ̀ áwù, wọn lè dín nǹkan tí ì ṣe tiẹ̀ mọ́ lórí. Bí mo lè sọ tẹ́lẹ̀ pé ikú Mohbad, ó ti fi gbogbo orin ẹ̀ àti gbogbo fídíò tó ti ń ṣe sẹ́yìn bọ̀, ó ti fi iṣẹ́ rọ àwọn ọlọ́pàá lọ́rùn láti ṣiṣẹ́ wọn. So ìyá Prime Boy, lóòótọ́ ariwo tó pa jáde, ariwo ìtara bíi amọ́ ni, torí ara mi tó sọ pé àáwò àgbàdo jẹ́ tí Prime Boy ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá fún
Kó mọ́ dàbí pé wọ́n ní ìyá
kò tiẹ̀ jáde, kò tiẹ̀ sọ̀rọ̀ pé kò ṣé kò lákàkún ni?
ìyá Mohbad ò lákàkún, ṣé ìyá tiẹ̀ náà ò tún
Àtẹ̀wé pé ó sọ̀rọ̀ jáde, ṣùgbọ́n kó mọ̀ rí i pé bóyá ihun tí ọmọ òun ò ṣe, wọ́n máa délé lórí rárá o.
Kò dẹ̀sẹ̀ tí ó pa ọmọ yín.
Kò sẹ́ tó máa pa ọmọ yín, kò sí tí ó ṣe Prime Boy tí ò bá ti lówó ń bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ gbà àwọn ọlọ́pàá láàyè Ìwádìí làwọn ń ṣe lọ́wọ́.
Ṣùgbọ́n ẹ gbà àwọn ọlọ́pàá láàyè láti ṣiṣẹ́ wọn. Àwọn Ìyábọ̀ Òjó tẹ́ ń pariwo, ẹ Kọ́dé Hamza tẹ́ ń pariwo, àwọn kọ́ ni wọ́n máa gbọ́ ọmọ yín sílẹ̀. Ìwádìí ló máa gbọ́ ọmọ yín sílẹ̀ àti àdúrà. Ẹ fi gbogbo ẹ̀
Àwọn ọlọ́pàá ò tí ì pe ọmọ yín ní ọ̀daràn.
Wọn àpè lọ́daràn o.
Suspect lásán Ẹ̀yin ẹ̀dẹ̀ lọ, ẹ lọ béèrè nǹkan tó ń pè ní suspect.
Suspect ni, kò sẹ́ni tí wọ́n lè pè fún suspect. Suspect, bẹ́ẹ̀ ni, ẹ ṣe olóòtú.
Ìyẹn ni pé àwọn fura sí.
Bẹ́ẹ̀ ni, ìfurasí.
Ìfurasí yẹn òun ló máa wá fa pé kó wá sọ tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ ń pa kíní ìyàbò mọ̀ ń pa ẹ̀, mi mọ̀ ń pa ẹ̀, but a rí àwọn nǹkan kan báyìí tó jọ dà yín pọ̀.
Tọ́bàdàn làwọn máa detain ẹ̀ gan, wọn pé lọ́daràn náà fi detain ẹ̀, torí pé wọ́n ń ṣe investigation wọn lọ́wọ́ ni. Káàdì má ṣe gbàgbé pé ibi tán tún fi sí gan, ó tún pè òun gan fún ààbò. Bóyá tí mò ń sọ òye olóòtú, ó tún pè gan torí spirit àwọn youth nísìn, ara ń kan àwọn youth nígboro.
Ó tún pè fún ààbò pẹ̀lú bí ara ṣe ń kan àwọn
Tó máa ní kí Prime máa wá láti ilé sí session kó wá fún investigation, overnight a máa gbọ́ pé àwọn kankan attack ẹ̀ síbi kan ni.
Tí àdẹ̀gbàdúrà.
Tí àdẹ̀gbàdúrà kí wọ́n ṣẹlẹ̀. So kí ìyá Prime ọ̀gá tó máa dúpẹ́ pé ibi tó mọ̀ ń gan, ibi tó mọ̀ ẹ́ wà, ibi ààbò kan, ibi tó wà secure kan tún ni. Investigation dẹ̀ ń lọ lọ́wọ́. Wọn à pè lọ́daràn, wọn àdẹ̀ tọ́ka sí pé òun ló pa. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé kí ìyá Prime kó máa fi ọmọ ẹ̀ sínú àdúrà, kó dẹ̀ ní lọ́kàn pé n tí ì ṣe tọmọ ẹ̀, wọn ní ìdílé lórí.
Níwọ̀n bàgbà tó ti dẹ́yìn lójú pé ẹ mọ̀rú ọmọ tẹ́ bí, ẹ dẹ̀ mọ̀ pé ọmọ yín kò lọ́wọ́ ń bá ẹ níbẹ̀.
Bẹ́ẹ̀ni. Ipe bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí ẹ̀ ti ẹ̀sọ́ tó touch mi ni pé òun ò gba kápẹ́ńtà láti bó nǹkan.
Wọ́n ní Mohbad ló bá wọn kan ibi
ibi tí òun ti ń ta rice, ipe Mohbad ló tún kàn. Ìyẹn ni pé bọ́ọ̀mù ẹ̀ tún ṣe ń kọrin tó, iṣẹ́ bàbá ẹ̀ kò fi pamọ́, kò fi sílẹ̀.
Ó sọ nínú interview kan.
Àìmọye àwọn ọmọ tó jẹ́ pé tó bá ti rí owó kékeré àbí iṣẹ́ kan ṣe báyìí, iṣẹ́ tí bàbá wọn kọ́ wọn láti ilẹ̀ tó jẹ́ iṣẹ́ bàbá wọn, wọn á sọ iṣẹ́ rádaràda. Ṣùgbọ́n mo ti rí nínú àwọn fídíò Mohbad tó jẹ́ pé àti rédíò station tó ti ṣe interview way back kó tó di kó jọ́ lọ ní pé à kò fi iṣẹ́ bàbá ẹ̀ pamọ́ rí. Ó tó wá touch mi nínú ọ̀rọ̀ ìyá Prime tó tí ìyá Prime sọ pé Mohbad ló wá bò nǹkan ibi tó ti ń ta oúnjẹ tó tún fóun lówó.
Ìyẹn dàbí ọ̀rọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣàkíyèsí.
Bẹ́ẹ̀ni.
Tá a dẹ̀ gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí wípé ìyá Prime Boy gbọ́dọ̀ fi àwọn ọlọ́pàá sílẹ̀. Ẹ dẹ̀ wo àtìmọ́lé tí wọ́n wà. Kò ń ṣe pé àwọn ọlọ́pàá ń lù ní pọ́npọ́n lórí bẹ́ẹ̀ o.
Olóòtú ẹ, mo dẹ̀ fẹ́ mú nǹkan kan jáde nínú ọ̀rọ̀ tí ìyá yẹn sọ. Kò sí bá ṣe lè pariwo Ìyábọ̀ Òjó tó pé Ìyábọ̀ Òjó, ikú ò ní pọ̀ ọmọ yín, ẹjọ́ ẹ gbà mí o. Ìyábọ̀ Òjó ó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní ààyè ọ̀dọ̀ tiẹ̀ ni. Hamza tẹ̀ ń pariwo náà lórí rédíò, òun náà ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn láàyè ọ́fíìsì tiwọn níbi táwọn ti ń sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí bó ṣe lè jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó, àwọn ọlọ́pàá náà mọ̀ ṣiṣẹ́ tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Kò wá sí báwọn ọlọ́pàá náà ṣe tún lè ṣiṣẹ́ tiwọn tó, kò bá dùn mọ́ wa nínú pé ìyá tí ìyá Prime náà bá lè ráàyè, tó bá lè visit ibi tọ́mọ wà, kó tẹ ọmọ ẹ̀ nínú.
Ọ̀rọ̀ lálẹ́ tó sọ yìí, ẹ sọ̀rọ̀ yìí dáadáa.
Kó tẹ ọmọ ẹ̀ kó tẹ yìí tí mò ń sọ ni pé nínú ọ̀rọ̀ tí ìyá ìgbé jáde ìpè à Ìyábọ̀ Òjó, ẹjọ́ ẹgbàá mi, ikú oníṣọmọ yín, ọpọlọ yóò ní dàrú.